Ló ṣẹlẹ̀ tí gbogbo ń kárí bọ́ọ̀lù?
Wọ́n ti ju jumbo sọ̀rọ̀.
Kí la wá ní ayé wá sí? Ṣèbí ká lọ ọ̀run náà ní ká kú.
Ó kú kẹ̀ lọ́sítù wo.
Ẹni tó kàn mí lẹ́yìn ọ̀kan, àkàtà mi ló wà.
Àwọn wíníwíní group yìí again.
Èèyàn kan ló ń pa àwọn guys.
Sọ lẹ́fídẹ́ǹsì.
Wọ́n máa ń kọ wíníwíní sórí wọn.
Wíníwíní.
Yes, boss.
Wíníwíní.
Aláyò tí ò lè di òpè ní mí nídìí iṣẹ́ yìí. Iwájú iwájú ni ẹsẹ̀ máa ń bá ọ̀nà ni máa fi ọ̀rọ̀ bomi ṣe.
Ṣé ẹ̀fẹ́ paṣọ ayé báyìí?
Bàbá mi mọ bóyá ìṣẹ̀lẹ̀. Èmi guide ni mo ń guide ká má bàa ní casualty ni bàbá.
Èyí tó yẹ ń bọ́kọ́.